ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحابته أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a kí Ọlọ́run ọba púpọ̀, a yìn Ọlọ́run, a ṣe ìgbétóbi fún ọba mi Allah, ọba alágbára lórí ohunkóhun. Ọlọ́run ọba lè wí lè ṣe, ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ tí ń darí ayé, tọ́rọ̀ ayé ò yé ẹnìkan, ọba tí ó ṣẹ́ wa kù tó dá wa sí títí dàsìkò yìí, tá a sì tún kù láyé, tá a tún kù láàyè, ọba náà la dúpẹ́ fún. Ọ̀kan ṣoṣo tí ò lórogún, kò láfiwé, kò sì láfijọ, òun lọ́ba mi Allah. Ajẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run ọba mi Allah. Kọ́ba mi kó bá mi ṣe ìkẹ́ ìgẹ̀ àtàlùbáríkà èyí tí ó pọ̀ fún Muhammad, òun àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀. Gbogbo ẹ̀yin bàbá wa, ìyá wa tí ẹ ń wò wá láti ilé àti ibikíbi tó ní kálukú wa ń bẹ lásìkò yìí, akíra wa pa salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àlàáfíà ọba mi Allah, ìdùnnú, oore àjẹmọ́tàn tí ọba mi Allah kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa gbé o. Afàsìkò yìí fi kí àwọn ẹni tí Ọlọ́run ṣe ló ní sábàbí tí a fi ń rí ọ̀rọ̀ sọ, tẹ́ fi ń lè gbọ́ wa náà làwọn ọmọ bàbá wa Alhaji Sefu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí olókọ́ mi Sheikh Abdulrazak, gbogbo wọn látòkè délẹ̀, kí Ọlọ́run bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó pẹ̀lú wọn. Ọlọ́run má jẹ́ wọn rí dààmú, wọn ò ní rí wàhálà. Atọrọ fáwọn ẹni tí ń mójútó iléeṣẹ́ ìbẹ̀rẹ̀ látòrí Dr. Abdulrahim Shitu Sani, fíkan gbogbo òṣìṣẹ́ ń bí, ìdùnnú àti ayọ̀ yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa o. Ọlá ìpín méjì Allah. Ní tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, òun ni tí wọ́n ń pè ní al-adhan. Al-adhan, báwo la ṣe ń pèrun, ìrun pípè nínú Islam. Báwo lọ̀rọ̀ ìrun pípè ó ṣe jẹ́ nínú Islam, eré ẹ̀ ni a fẹ́ sọ̀rọ̀ sí ní òní. Nítorí àsìkò, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Ìsìláàmù dé, kẹ́nìkan ò láyà kó pèrún sókè. Òǹkà àwọn mùsùlùmí ò ṣẹ̀sì tí pọ̀ ńgbà náà.
Wọn ò tí ì tó nǹkan kan títí wọ́n fi gbé ìlú Mẹ́kà fún ọdún bíi 10 tí kò sí pé à ń pèrun. Wọ́n gbé bẹ́ẹ̀ títí wọ́n fi wá lọ. Ọlọ́run wá kádàrà, wọ́n lo àsìkò ìbànújẹ́ lásìkò tí wọ́n há Ànábì wa Muhammad málé, kọ́lọ́run tó wá fàṣẹ pé wá ṣe híjírà lọ sí ìlú Madina. Ńgbà tánábì délùú Madina, àkọ́kọ́ iṣẹ́ tánábì kọ́kọ́ gbé ṣe òun ni wípé ó kọ́ mọ́sálásí rẹ̀. Ànábì kọ́ mọ́sálásí, mọ́sálásí ni wọ́n bẹ̀rẹ̀ sí kírun bẹ́ẹ̀ tí kò tí ì sí pé à ń pèrun. Oníkálukú máa ń ṣọ́ àsìkò tí ìrun ó tó, máa wo àsìkò, máa wo oòrùn ni wọ́n fi máa ń péjọ. Ànábì wa gbèrò pé kíní yìí ò ní dáa tó bá gbé bẹ́ẹ̀, ó yẹ ká dọ́gbọ́n kan sí i, èyí tí ó jẹ́ tí ó máa pe gbogbo mùsùlùmí wá ṣe ìjọsìn lásìkò tí àsìkò òrùn bá tó. Báwo la ṣe máa pè wọ́n? Àwọn mùsùlùmí kó jọ pẹ̀lú Ànábì wa Muhammad, wọ́n jọ ṣe ṣáúrà. Kínní yìí ó jọ̀rọ̀ dùn ọkàn wọn. Àwọn apá kan nù wọn níjòkó jọ náà sọ wípé ń tá a ṣe ni wípé a máa ta àsíá, àsíá là á máa ta. Bá a bá ti gbá àsíá sókè, gbogbo àwọn ẹni tó wà lọ́nà jíjìn wọ́n máa ra àsíá ránṣẹ́, wọ́n sì máa mọ̀ wípé àsìkò oòrùn ti tó, wọ́n fi máa wá. Nígbà tánábì gbọ́ bẹ́ẹ̀, ànábì ní rárá o, èwo ló kà síyá pẹ̀lú ẹ̀sìn ìsìlámù kọ̀ọ̀kan wá. Ẹ má fi ọ̀rọ̀ àkátà síyá, ẹ má pa á pọ̀ mọ́ ẹ̀sìn, kò sínú ẹ̀sìn. Ẹlòmíì ó tún dáhùn, ó ní ọ̀dà iná là á mọ̀ tàn, iná kan á da iná, àsìkò tí àsìkò ìrun bá tó á máa wá dáná náà, iná yóò máa jò lọ òkè. Àwọn tó wà lọ́nà jíjìn wọ́n máa rí náà ìránṣẹ́, wọ́n fi mọ̀ wípé àsìkò ìrun ó tó. Ànábì ní iná àwọn mọ̀júsí ni wọ́n máa ń dáná, àwọn ẹlẹ́bọ àwọn ni wọ́n máa ń dáná, èyí ṣe kàn wá nínú ìsìláàmù. Àwọn ẹlòmíì dáhùn nú wọn wípé ìhó màlúù la máa fọn, a máa fún ìhó náà, bó bá ti ń dún gbogbo èèyàn ó máa gbọ́, wọ́n bá ti ń gbọ́ wọ́n mọ̀ wípé àsìkò ìrun ó tó. Ànábì láwọn Yẹ̀wúdí ni wọ́n nìyẹn, kò kàn wá. Àwọn ẹlòmíì tún dìde, wọ́n ní rárá, agogo là á máa lù gbọ́ngbòló gbọ́ngbòló, tó bá ti ń dún wọ́n mọ̀ wípé àsìkò òrun ni ó tó. Ànábì ní àwọn Nàsárà ni wọ́n máa ń ṣe yẹn. Ànábì sáwọn ọ̀nà àbáyọ, àwọn ẹni tó sì wà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ń wọ́nà àbáyọ. Arákùnrin kan tí a ń pè ní Abdullahi ibn Zaid radiyallahu anhu, kọ́lọ́n kó bá wa yọ́nú sí i. Ó níbi tá a ti jòkó tá a ti sọ̀rọ̀ yìí, tá ò rọ́nà àbáyọ, jẹ́ bànújẹ́ fẹ́ni kọ̀ọ̀kan. Mo padà sílé, mo lọ bá àwọn aráalé pẹ̀lú bànújẹ́ sí ìbànújẹ́ tí ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo bá rẹ́ nìkan lóru ní yípo ní lọ ní bọ̀ nígbà tí mò ń sùn, èyàn ní pé ńlá là. Arákùnrin wọ aṣọ eléwé méjì ní lọ ní bọ̀ ní lọ ní bọ̀. Arákùnrin yìí tá à ń sọ yìí, ó sì mú agogo tí wọ́n máa ń lù ní, ó mú un lọ́wọ́. Lòun wá bi arákùnrin náà pé ẹrú Ọlọ́run, ṣé o fẹ́ ta agogo yìí ni? Arákùnrin wa bi mí pé kí ni mo fẹ́ fi ṣe? Ó ní mo sọ fún un pé a máa ń máa fago yìí fi pe àwọn èèyàn wá kírun, nítorí ń ta jòkó tì àwa pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad nìyẹn táwọn ọ̀nà àbáyọ. Arákùnrin yìí bá ń sọ fún mi pé jẹ́ kí n fi kinní kan hàn ọ́, Kíní ó lóore ju agogo tó ń rí yìí lọ. Abdullahi ibn Zaid bá ní, mo fi kíní náà hàn mí. Arákùnrin yìí bá sọ fún Abdullahi ibn Zaid wípé máa sọ wípé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, ashhadu anna Muhammadan Rasulullah, hayya ala salah, hayya ala salah, hayya ala al-falah, hayya ala al-falah, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Arákùnrin yìí sọ bẹ́ẹ̀ fún Abdullahi ibn Zaid. Abdullahi ibn Zaid nígbà tó tají, inú ẹ̀ dùn, ó tètè sáré lọ àṣùbà, ó lọ bá Ànábì wa Muhammad. Ó ní mo lọ bá Ànábì, mo sì sọ ohun tí mo rí tó ṣẹlẹ̀, mo rò ó fànábì. Ànábì wa sọ fún mi wípé innaha la ru'ya haqqun insha Allah. A ó lálàá dáadáa ló mà láyé Zaidu, Abdullahi ibn Zaid, Abdullahi ọmọ Zaid, aládáadáa ló mà láyé. Faqum ma'a Bilal falqi alayhi ma ra'ayta falyu'azzin bihi. Lọ́ba Bilal ọmọ Rabah, nítorí sọ fún ká fún kó máa fi pè ń fún wa, fa innahu anda sawtan minka, ohun tí ẹ hàn ju tiẹ̀ lọ. Fakumtu ma'a Bilal faja'altu ulkihi alayhi wa yu'azzin bihi. Ó ní mo sì ń sọ fún Bilal ní tí mo rí, mo ń sọ fún Bilal, Bilal sì fi ń pè ń. Fasami'a zalika Umar bin al-Khattab wa huwa fi baytihi. Umar bin al-Khattab wá gbọ́ tí Bilal ń pè ń. Umar sì wà lé. Faharaja yajuru ridaahu. Umar bá jáde lójijì tí wọ́ agbádá rẹ̀, tí wọ́ agbádá rẹ̀, wa yaqul. Ìwà sọ wípé walladhi ba'athaka bil haqqi ya Rasulallah laqad ra'aytu mithla ma ra'a. Ó ní mo fọba tí ó gbé ọ dìde lójíṣẹ́, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, mo fi búra fún ọ. Irúfẹ́ tí Bìláàlì fi ń pèrún yìí, èmi náà mọ̀ lálàá irúfẹ́ lánàá. Bí ìrun pípè bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn tí àwọn èèyàn pèrún lásìkò ànábì. Inú wọn ni Bilal bun Abi Rabah àti Abdullahi bun Ummu Maktum àti Abu Mahzura, kọ́lọ́n kó bá wa yọ́nú sí gbogbo wọn. Àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ ẹni tí ó pèrún lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tánàbí sì fẹ́ràn wọn. Irun pípè tẹ́ ẹ bá wò, ẹ rí wípé ìpèpè kan ni tí ń fi tí ń jẹ́ tawhid, ìmọ̀ Ọlọ́run ọ̀kan, ìgbọ́ Ọlọ́run tóbi, ìyìn Ọlọ́run, ìjẹ́rìí òdodo, ìránṣẹ́ láti òde ọ̀run wá látọ̀dọ̀ ọba mi Allah, ìpè wípé ìrun àsìkò òrun tó, ẹ máa bọ̀, àsìkò tẹ́ ẹ fẹ́ là, tẹ́ ẹ fẹ́ ṣoríire, agogo náà nílùú yìí, àsìkò tá a máa ń kírun, hayya ala salat, hayya ala falah, ẹ wá kírun, ẹ wá là, wọ́n ń pè wá ni. Àwọn gbólóhùn kan ni tí ń fọ ẹ̀mí mùsùlùmí mọ́ lẹ́ẹ̀márùn lójúmọ́ kúrò níbi àwọn nǹkan burúkú. Béèyàn ń gbọ́ gbólóhùn yìí, gbogbo etí tí bá ń gbọ́, ọ gbọ́dọ̀ ní Ó gbọ́dọ̀ láàmì lára rẹ̀, ó gbọ́dọ̀ sàmì sínú ẹ̀mí ẹ̀ bó bá ṣe ń gbọ́. Gbogbo mùsùlùmí tí bá ń gbọ́ gbólóhùn yìí gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ àti gbólóhùn tí ń dún, ó gbọ́dọ̀ mọ̀ wípé àsìkò oríire mi òun ló tó. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tí oore Ọlọ́run máa ń bọ́ fún nínú àwọn ẹni tí bá ń gbọ́ ìrun pípè tí wọn kì í jẹ́ pé ìrun pípè, àbí wọn kì í sọ ẹni tí ẹni tí ń pèrun ń sọ. Mùsùlùmí bá ń gbọ́ ìrun pípè nínú riwayatu Muslim nínú sahihẹ̀, hadith Umar bin al-Khattab radiyallahu anhu, ó ní qala Rasulullah sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad kí àtọ́lá kó máa lọ bá sọ báyìí pé idha qala al-mu'adhdhinu Allahu akbar, Allahu akbar. Ó ní nígbà tẹ́ni bá ń pèrun, ó bá pe gbólóhùn Allahu akbar, Allahu akbar, faqala ahadukum Allahu akbar, Allahu akbar. Ìwọ tó wá ń gbọ́, ìwọ náà sọ tẹ̀lé ẹ̀ lẹ́ẹ̀kan náà pé Allahu akbar, Allahu akbar. Thumma qala ashhadu an la ilaha illallah. Ó wá gbé gbólóhùn ashhadu an la ilaha illallah. Ìwọ náà bá sọ ashhadu an la ilaha illallah. Thumma qala ashhadu anna Muhammadan Rasulullah. Ó wá pé gbólóhùn ashhadu anna Muhammadan Rasulullah. Ìwọ náà bá pé gbólóhùn yìí. Thumma qala hayya ala salat. Nígbà tó bá pé gbólóhùn hayya ala salat, ìwọ wá sọ wípé la hawla wala quwwata illa billah. Nítorí àwọn kan yóò ní la hawla, wọ́n bá pé hayya ala salat yóò ní la hawla, tẹ̀ mọ́ bó ṣe máa ń lọ. Àwọn ọmọ máa ń gbọ́ pé àwọn kan máa ń pín sí méjì, yóò ní la hawla, wọ́n bá ní hayya ala falah, ìgbà náà ní wà ní wala quwwata illa billah àbí bákan bẹ́ẹ̀ kọ́. Nígbà tó bá ní hayya ala salat, ó ní la hawla wala quwwata illa billah. Ó tún sọ hayya ala falah lẹ́ẹ̀mejì tá a máa ń sọ ni, bó bá wí, ìwọ náà ó ní la hawla wala quwwata illa billah. Inú àwọn hayya ala méjèèjì, hayya ala salat, hayya ala falah, ẹni tí ń gbọ́ kí ni wọ́n máa fi fún lésì? Èsì tó máa fún ní wípé la hawla wala quwwata illa billah. Ànábì ní summa qala Allahu akbar, Allahu akbar. Nígbà tẹ́ni tí ń pèrún sọ bẹ́ẹ̀, ìwọ náà bá ní Allahu akbar, Allahu akbar. Summa qala, ẹni tí ń pèrún wá sọ wípé la ilaha illallah. Nígbà tó sọ bẹ́ẹ̀, ìwọ náà ní la ilaha illallah láti nú ẹ̀mí rẹ̀. Ànábì ní dakhala aljanna, ó di dandan kẹ́ni tó ń wọ àlìjánná. Subhanallah. Tó bá ń dá ẹni tí ń pèrún tó ń dá lóhùn, ẹ rí pé ẹni tí ń gbọ́ pé yàn ń pèrún tí kò wá dá ẹni tí ń pèrún lóhùn, ó pàdánù pípọ̀. Inú hadith Abi Sa'id al-Khudri, Abi Sa'id al-Khudri, kọ́lọ́nkọ́ bá wa yọ́nú sí i, ó ní anábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé iza sami'tumun nidaa faqulu mithla ma yaqulu al-mu'adhdhinu. Tẹ́ ẹ bá gbọ́ tí wọ́n bá ń pèrún, ẹni tí apèrún bá ń sọ, ẹ̀yin gan ẹ máa wí. Ntàpèrún bá ń sọ, ìwọ náà sọ ọ́, má jẹ́ kásìkò yẹn lọ fún ọ, nítorí tásìkò yẹn bá lọ fún ọ, nǹkan ṣe ọ́. Imam Muslim ó gbà wá nù Sahih rẹ̀ látọ̀dọ̀ Anas bin Malik, ó ní anabuwa Muhammad sallallahu alayhi wa sallam ó gbọ́ arákùnrin kan ó ń dá ẹni tí ń pè ń lóhùn Allahu akbar, Allahu akbar. Anabi wa sọ wípé alal fitra, a ìwọ ló wà lórí ìṣẹ̀ǹbáyé, ń tà ń pè ní ìṣẹ̀ǹbáyé, fitira mímọ́, ìwọ ló wà lórí ẹ̀, ìwọ ló wà lórí ìpìlẹ̀.
Thumma qala ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah. Nígbà tárákùnrin náà ní ashhadu an la ilaha illallah, Ànábì wa Muhammad sọ wípé kharajta minan nar, ìwọ jáde kúrò nínú náà o. Nítorí gbólóhùn ashhadu an la ilaha illallah yìí, òun ni tí ń yọ̀yàn kúrò nínú náà, tí ń sọ̀yàn di ọmọ àlìjánná. Béèyàn ò nínú gbèsè ayé ẹ̀ kò lẹ́sìn. Muslim inú sàhíhì rẹ̀, hadith Sa'ad bun Abi Waqas, kọlọ́hún bá wa yọ́nú sí i, ọgbà wa láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad, kí àti ọ̀là kó má lọ bá a, wípé Ànábì wa Muhammad sọ wípé man qala hina yasma'u al-mu'adhdhinu ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu raditu billahi rabba wa bi Muhammadin rasula wa bil islami dina. Ẹni tó bá gbọ́ nígbà tí wọ́n ń pèrún ni wọ́n wá pèrún tán ló wí gbólóhùn yìí, nígbà tí ẹni tó ń pèrún bá sọ ashhadu an la ilaha illallah, nígbà tó bá dá lóhùn ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, tó ní raditu billahi rabba wa bil islami dina wa bi Muhammadin rasula, gbólóhùn yìí tó bá pè, Ànábì ní gufira lahu zambuhu, gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ wọ́n forí rẹ̀ jìn, wọ́n forí ẹ̀ṣẹ̀ jìn nítorí gbólóhùn yìí èyí tó sọ. Ẹ rí i pé tí a bá ń gbọ́ dàdánì tí ń pèrún, tá a bá ń dá a lóhùn, ẹ ò rí wípé èrè wà ń bẹ gan pẹ̀lú gbólóhùn yẹn kéèyàn ò dọmọ àlìjánná. Abdullahi ibn Amr ibn al-As, kọ́lọ́n bá wa yọ́nú sáwọn méjèèjì, ó gbọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ wípé idha sami'tumul mu'adhdhinu faqulu mithla ma yaqulu summa sallu alayya fa innahu man salla alayya salatan sallallahu salatan sallallahu alayya biha ashara summa sallu Allaha liya alwasila fa innaha manzilatun fil janna la tanbaghi illa li'abdin min ibadillah wa arju an akuna ana huwa faman sa'ala liya alwasila hallat lahu shafa'at. Imam Muslim ló gba hadisi wa. Ànábì ní bọ́ọ̀ bá ń gbọ́ ẹni tí ń pè ń, ní tí bá ń wí máa wí, ní tí bá ń sọ máa sọ. Tó bá wá kírun bùṣe, nínú àwọn àdúrà tí a bá ń ṣe lẹ́yìn ìgbà tí wọ́n bá kírun bùṣe, ṣàṣàlátù kan fún mi. Bó bá ṣàṣàlátù kan fún mi, wá tọrọ àlùwàsílà, ipò wàsílà, tọrọ ẹ̀ fún mi, nítorí inú àlìjánà ní ipò yìí wà. Ipò tá ń pè ní àlùwàsílà inú àlìjánà ló wà, kò sí lọ́wọ́ wòlíì kan. Wàsílà wà lọ́dọ̀ wòlíì kan, ó dé ipò wàsílà, ìwọ ò lè dépò wàsílà, nítorí ipò wàsílà yìí inú àlìjánà ló wà, ìwọ ti dá àlìjánà ní. Ipò yìí la tambagi illa li abdin min ibadillah, ẹnìkan oṣó ló fẹ́ gba ipò yìí nínú gbogbo ẹ̀dá Ọlọ́run tó dá. Nínú gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run, ẹnìkan oṣó lọ́lọ́run pa ipò yìí léṣe kalẹ̀ fún, òun ní ó gba ipò yìí. Wa arju an akuna ana huwa, Ànábì ní mo wá ń tọrọ pé kó jẹ́ pé èmi ní ń gba ipò yìí. Faman sa'ala liya alwasila, ẹni tó bá tọrọ wàsílà yìí fún mi lásìkò tí wọ́n bá pèrún bùṣe, tó ṣe àdúrà tí ń ṣe, tó ṣàṣàlátù, tó wá tọrọ ipò yìí fún mi, halati lahu shafaat, ń sì pẹ́ nítọ̀ wọ́n bá dijọ́ gbé àlìkìyàmà. Bó bá tọrọ ìpẹ́, ànábì ó sì pẹ́ wa, ànábì ó sì pẹ́ wa, èyí tó ń sọ lẹ́nu yẹn kọ́ lànábì ó fi sì pẹ́. In tó ṣe ni wípé tí wọ́n bá ti lè pèrún bùṣe, tó ṣàwọn àdúrà tí wọ́n máa ń ṣe, ṣàṣàlátù fànábì, kọ́ wá tọrọ ipò wàsílà yìí fún Ànábì wa Muhammad, ìyẹn ọ̀lẹ́tọ̀ pé kánábì ó sì pẹ́.
Èyí hadith Abdullahi bun Amr bun al-As. Hadith Jabir ọmọ Abdullahi, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam qala man qala hina yasma'u nida Allahumma rabba hadhihi ad-da'wati at-tamma was-salatu al-qa'ima آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته. Wọ́n ní Bayhaqi òun fi innaka la tukhliful mi'ad ó fi kún àdúrà tá a máa ń ṣe: Allahumma rabba hadhihi da'wati tama was-salatul qa'ima àti Muhammadan al-wasilata wal-fadila wab'athuhu maqaman mahmudan alladhi wa'adtahu innaka la tukhliful mi'ad. Ẹni tó bá ṣàdúrà yìí, ànábì ni òun gbọ́dọ̀ ṣìpẹ̀ ẹni tọ̀hún ní ọjọ́ gbẹ̀ǹde alikiyama. Kọ́lọ́n kò ṣe wá ní ẹni tí Ọlọ́run ó kà kún àwọn ẹni tí ànábì yóò ṣìpẹ̀ wọn níjọ́ gbẹ̀ǹde alikiyama. Ṣùgbọ́n àwọn iṣẹ́ tá a máa ṣe ni lásìkò tí wọ́n bá pèrún bùṣe, àwọn àdúrà tá a máa ṣe ni tí wọn náà ó fi lẹ́tọ̀ọ́ pé kí ànábì kó lè ṣìpẹ̀ rẹ níjọ́ gbẹ̀ǹde alikiyama. Ìyẹn ni wípé àsìkò tí wọ́n bá pèrún bùṣe, àwọn àdúrà wà téèyàn máa ń ṣe lọ́kọ̀ọ̀kan tí mò ń ṣe ní àlàyé fún yín. Ibi náà ni a ó fi ibi tẹ̀lé yìí a fi tì sí apá àkọ́kọ́ ni. Apá kejì a tún máa pàdé láìpẹ́ yìí. Kọ́ba mi Allah kó ti ẹnì kọ̀ọ̀kan wá lọ́wọ́, kó máa dojú tì wá. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ẹ tún káàbọ̀ sí abala kejì nínú ẹ̀kọ́ nípa ìrun pípè. Bá a bá ráyè, a tún lọ sí ìkámọ̀ gbígbé. Àwọn ẹ̀kọ́ tí a sọ fúnra wa, òun ni wípé ìrun pípè ó ní súnánù mẹ́rin àti àwọn ọlá. Àwọn súnánù mẹ́rin ń bẹ fún ìrun pípè, àwọn ọlá sì pọ̀ fún ìrun pípè. Àkọ́kọ́ ni èyí tí mo sọ fún yín wípé bí ẹni tí ń pèrun bá ń pèrun, an taqula mithla ma yaqulu al-mu'adhdhin illa fi hay'alatayni. Irúfẹ́ tí ẹni tí ń pèrun tí bá ń wí, ìwọ náà máa wí, àyàfi tó bá ní hayya ala salat, ìwọ ò ní la hawla wala quwwata illa billah. Hayya nù hayya ala al-falah, ó ní la hawla wala quwwata illa billah. Ibẹ̀ ni ìwọ ó ti yí tiẹ̀ padà sí gbólóhùn tí ẹni tí ń pèrún ń sọ. Ẹni tí ń pèrún ò ní sọ hayya ala salat kí wọn náà wà ní hayya ala salat, rárá. Wọ́n ní hayya ala al-falah kí wọ́n náà wà ní hayya ala al-falah. Gbólóhùn tí wọ́n tó sọ nù hayya ala méjèèjì yẹn, òun ní la hawla wala quwwata illa billah. Àkọ́ nìyẹn. Èkejì, rídọ̀ billahi rabba wa bi Muhammad rasula wa bil islami dina. Gbólóhùn tá a sọ fúnra wa wípé tí ẹni tí ń pèrun tó bá sọ wípé ashhadu an la ilaha illallah, pàtí ń pèrun lọ́wọ́ tó ní ashhadu an la ilaha illallah, ìwọ ní ashhadu an la ilaha illallah Wahdahu la sharika lahu wa anna Muhammadan abduhu wa rasuluhu, raditu billahi rabba wa bil islami dina wa bi Muhammadin rasula. Inú ashhadu an la ilaha illallah méjèèjì tí ó sọ àti ashhadu anna Muhammada Rasulullah méjèèjì tí ó sọ, tó bá wí ẹ nínú àwọn sunan tí ń bẹ fún un pípé ni o, tó bá wí kíní yìí, wọ́n pè wọ́n Ọlọ́run ní Ànábì wa Muhammad ní gufira lahu zambuhu, ẹ̀ṣẹ̀ rẹ̀ wọ́n forí ẹ̀ jìn ẹ́. Ẹ̀yẹn jẹ́ ẹ̀kọ́ kejì tí a gbọ́dọ̀ máa lò tó jẹ́ sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn fà ẹni tí ń pèrun ọ gbọ́dọ̀ máa fà á nínú àwọn ẹ̀kọ́ tí ẹni tí ń pèrun yóò ní. Báyìí bá gbà wá, á tó ṣe àlàyé ẹ̀ fúnra wa. Ẹ̀kọ́ kẹta tó jẹ́ súnà kẹta, òun ni àsàlátù ṣíṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí inú hadith Abdullahi ibn Amr ibn al-As, a sọ fúnra wa pé ẹni tí ó bá sọ nǹkan tí ẹni ń pèrun dàdá ní sọ tí ń bá a sọ, gẹ́gẹ́ bá a ṣe fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ nísìn, tó wá bù ṣe tó ṣe àdúà tá a máa ń ṣe, tó tọrọ wàsílà fana Muhammad pẹ̀lú àdúà tá a kà, Allahumma rabba hadhihi da'wati tama, ó wá ṣe àsàlátù fún anabi Muhammad, èyí tún wà lọ́tọ̀. Ó ṣe àsàlátù fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfáàní tó bá ṣàṣàlátù fún anabi Muhammad, ìwọ náà wá tọrọ ntí wù ẹ́, nítorí àsìkò gbígbàdúrà ni, àsìkò gbígbàdúrà ni. Ẹ̀kọ́ kẹrin òun ni ká tọrọ wàsílà náà fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí ni àwọn sunan sunna tá a máa ń lò fún ìrun pípé. Àwọn ọlá wo ni wà ń bẹ fún ìrun pípé? Àkọ́kọ́ ni wípé wajabati lahul janna, àlìjánà ó ti dọ̀rọ̀ yàn fún ẹni tí ó bá lo gbogbo àwọn ẹ̀kọ́ tá a sọ yìí, ń wí tí ẹni tí ń pèrún ń wí, ń jẹ nípè, ó sì ń ṣe àwọn àdúrà kọ̀ọ̀kan tá a sọ fúnra wa yìí, àlìjánà ti di ọ̀rọ̀ yàn fún ẹni tọ̀hún. Ọlá kejì, al-bara'atu minan nar, yóò mérí bọ́ kúrò nínú iná. Ìyẹn ní jẹ́ ọlá kejì. Ọlá ẹ̀kẹta tí ń bẹ fún ìrun pípè àtẹni tí ń gbọ́ ìrun pípè ní wípé gúfìrọ̀lọ́hù dhambuhu, wọ́n fọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, wọ́n forí rẹ̀ jìn ọ́, ẹ̀ṣẹ̀ tó ní wọ́n forí rẹ̀ jìn ọ́. Ọlá ẹ̀kẹrin òun ni wípé halatilahu shafa'a, ìwọ náà ọlá nfààní àti máa bẹ nù àwọn ẹni tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò sì pẹ́ wọn níjọ́ gbèdé alikiyama. Gbogbo wa náà là ń tọrọ ànábì ní yóò sì pẹ́ wá lọ́ba dọ̀jọ́ àgbèǹde. Bánábì bá fẹ́ sì pẹ́, máa wí ní tà ń wí, ní tà ń sọ yìí máa ṣe é. Ló bá fẹ́ kánábì ó sì pẹ́ lóòótọ́. Ẹni tánábì bá sì pẹ́, eléyàn ló mérí bọ́ níjọ́ gbèdé alikiyama, nítorí gbogbo wa náà ní ẹrú ẹlẹ́ṣẹ̀. Kọ́lọ́n kó yáàfin ẹnì kọ̀ọ̀kan wa. Àkàrún òun ni wípé anna du'a bayna al-adhan wal-iqama mustajabun. Àdúrà tó bá ṣe láàrin ìrun tí wọ́n pè sí ìkámọ̀ gbígbé, àdúrà yẹn máa ń gbà. Ẹ wo àsìkò yàtọ̀ sí ìrun pípè ti mọ́gíríbì, ẹ wo àwọn àsìkò tí ìmọ̀ ń bẹ láàrin ìrun pípè sí ìkámọ̀ gbígbé. Nítorí inú hadith Imam Ahmad látọ̀dọ̀ Abdullahi ibn Amr ibn al-As, kọ́lọ́n bá wa yọ́nú sí àwọn méjèèjì. Anna rajulan qala li rasulillahi sallallahu alayhi wa sallam, arákùnrin kan lọ bá oníṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ló wá sọ fún anabi, ó sọ fún anabi pé innal muwadhinina yufaddilunana bi azanihim, Àwọn ẹni tí ń pèrun wọ́n lọ́lá jù wá lọ. Ẹ wo gbólóhùn tí wọ́n ń sọ. Subhanallah. Wọ́n bá rí dàdá ní mọ́sálásí kan nísìn, ẹni tí ń gbálẹ̀ ni wọ́n ń pè, alákìísà, abìyà, òun ni dàdá ní. Ẹ wo gbọ́ ohun táwọn sàhábà ń sọ wípé àwọn dàdá ní wọ́n lọ́lá jù wá lọ pẹ̀lú ohun tí wọ́n máa ń sọ lẹ́ẹ̀márùn lójúmọ́. Kí làwa náà lè ṣe ìtawà náà ó fi rírúfẹ́ ọlá tí wọ́n ń rí, ipò tí wọ́n ń rí lọ́dọ̀ Ọlọ́run? Àwọn sàhábà nẹ́bì, ojú inú làwọn fi ń ríran, ojú ìta làwa fi ń ríran. Ọlọ́run jogún ìmọ́lẹ̀ fún wọn pọ̀, ó bù áyà tí wọ́n rí ń táwa ò lè rí. Ó rí i pé dàdá ní lọ́lá ju òun lọ. Ó wàá sọ fánàbì pé ọlá yìí mọ̀ pọ̀ táwọn dàdá ní ní jù wá lọ, nítorí wọ́n ń pè irun lójoojúmọ́, gbólóhùn tí wọ́n sì ń pè, gbólóhùn yìí mà lọ́lá o, gbólóhùn yìí lágbára. Faqala lahu Rasulullahi sallallahu alayhi wa sallam. Nínú ẹ̀kọ́ tánàbí wa Muhammad wa kọ́ ni wípé ha, lóòótọ́ ni dàdá ní ń wí nǹkan náà ní sọ, ó fi lọ́lá jù wá lọ, ṣùgbọ́n ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ kan tí ọlá tiwọ náà yóò ṣe déédéé ti dàdá nì. Ànábì wa sọ fún mi pé kúl kama yaquluna, ntí wọ́n ó máa sọ, ntí wọ́n ń sọ, ìwọ ó máa sọ. Yàtọ̀ sí hayya ala salat, hayya ala falah tí a sọ fúnra wa pé a máa sọ la hawla wala quwwata illa billah. Wọ́n máa bá wọn sọ. Faizan tahaita, tó bá wá parí ẹ̀, tí wọ́n bá parí ẹ̀ pátápátá, fasal, tọrọ ohun tó wá wù ẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tọrọ bùkátà rẹ lọ́dọ̀ Ọlọ́run tó ń tọ̀ wọ́n fún ẹ, àdúrà ẹ yóò gbà lẹ́ẹ̀kan náà. Nítorí àsìkò gbígbà àdúrà lásìkò tí wọ́n bá pè ìrun bù ṣe, láàrin ìrun pípè sí ìkáàmà gbígbé, àsìkò gbígbà àdúrà ni. Àwọn alùsùnàn wọ́n gbà wá hadisi kan tí ó kúrò lọ́dọ̀ Anas ọmọ Malik radiyallahu anhu, kọ́lọ́n kó bá wa yọ́nú sí Anas ọmọ Malik. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam qala la yuraddu du'a'u bayna al-adhani wal-iqama. Ó lásìkò kan wà tọ́lọ́hun kì í, nǹkan kan kì í dá àdúrà padà. Kò sí nǹkan náà tí ń dá àdúrà padà pé wọ́n máa dúró ẹ̀ sí òfurufú, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Àsìkò tí à ń wí, wọn kì í dá àdúrà padà. Bó o bá ṣàdúrà ẹ lásìkò náà, tààràtà nílò ọ̀dọ̀ Ọlọ́run, ń tó sì béèrè yọ ṣẹ lásìkò náà. Ẹ mú àsìkò náà, ẹ mú ní kókó. Àsìkò wo ni? Bayna al-adhani wal-iqama, láàrin ìgbà tí wọ́n bá pèrun sásìkò tí wọ́n ó fi gbé ka mọ̀. Mọ́ lọ jòkó kó mọ ta díráàfù, kó jẹ́ pé Allahu akbar, Allahu akbar ló wà gbọ́ mọ́sálásí kó tó mọ̀ wá sáré. Kò sínú wà mùsùlùmí òdodo. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, ìwà wa nìyẹn. Wọ́n ń pèrun, kò mọ́ sí nǹkan kan kàtẹ́jọ́ nǹkan lójú ẹ̀ yóò ní wọ́n ti ń pèrun o. Subhanallah, ó pàdánù o, tiẹ̀ bá ọ, ẹ ó bá ọ. Wọ́n ń pèrun tó máa wí tí ẹni tí ń pèrun wí, tó sì máa tẹ̀lé pasẹ̀ títí tí ó fi lọ mọ́ṣáláṣí. Nínú ẹ̀kọ́ mùsùlùmí, mùsùlùmí ò gbọ́dọ̀ gbọ́ ìpè. Ìpè ta ní ń pè ọ́? Ṣé bọ́lọ́hùn ní ń pè ọ́? Ọ wàá gbọ́ ìpè pé wọ́n ń pè ọ́, ò ní wá lọ jẹ́ pé Ọlọ́hun. Ọ wàá tẹ̀lé irun tí wọ́n ń pè títí tí wọ́n bá pè irun bùṣe, ọ ṣàdúrà. Àdúrà tó o bá ṣe, ànábì ní kò sí tí ó dá àdúrà yẹn padà, àdúrà yẹn gbọ́dọ̀ gbà náà ni. Ẹ̀yin ọmọ ìyá mi, man ahsanu, a'udhu billahi minash shaitani rajim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Wa man ahsanu qawlan, talẹ́ni tó rọ̀rọ̀ sọ, tọ́rọ̀ rẹ̀ dáa, tọ́rọ̀ rẹ̀ sì dùn, tọ́rọ̀ rẹ̀ fa oríire fún, Tó fa ọlà fún, tó fa owó, ọ̀rọ̀ tó pọ̀ owó, tálẹ́ni tó rí ìsọ tó mimman da'a ila Allahi wa amila salihan, sí ẹnìkan tó pèpè sí ojú ọ̀nà tọlọ́hun. Dàdá ní ń pèpè sójú ọ̀nà tọlọ́hun lẹ́ẹ̀márùn lójúmọ́, wa amila salihan, tó sì ṣiṣẹ́ dáadáa, wa qala innani minal muslimin, tó sì wá sọ wípé mi ń bẹ nú mùsùlùmí òdodo. Sẹ́ni tí ń bẹ mọ́ṣáláṣí, tí ń gbálẹ̀ mọ́ṣáláṣí, tí ń pèrún lójoojúmọ́, mùsùlùmí ni. Nítorí ànábì ní gbogbo ẹni tẹ́ bá ti ń rí inú mọ́ṣáláṣí tí ń wá ìrun wákàtí márààrún, ẹ jẹ́rìí fún pé mùmíní ni. Inú hadith Ànábì wa Muhammad. Aya yìí, ìyá wa Aisha radiyallahu anha, ó ní nazalat hazihi al-aya fil mu'adhdhinin. Àwọn dàdá ní aya sọ̀kalẹ̀ fún o. Àwọn dàdá ní ẹni aya ti ní Alukurani lọ́tọ̀. Aya àwọn dàdá nìní, ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn náà wọnú aya yìí, nítorí àwọn ni wọ́n ń pe orúkọ Ọlọ́run, wọ́n ń pè wá sí tàwíìdì Ọlọ́run, ashhadu Allah ilaha illallah, mo jẹ́rìí pọ́kàn ṣoṣo ní ọba mi Allah. Wọ́n ń pè wá lọ pé ká lọ kírun. Àwọn orígun Islam méjì gbáǹkọ́gbì nínú rẹ̀, òun náà ni tawhid wa salat. Òun ni dàdá ní ń pè wá fún. Ìpè wo ló tún lágbára tó bẹ́ẹ̀ ẹ́? Tànàbì ní Allahumma rabba hadhihi da'wati taama, ìpè yìí mà pé o. Tànàbì wa Muhammad sọ Allahumma rabba hadhihi da'wati taama, ìpè yìí wàláhì ó pé. Àwọn dàdá ní Ànábì wa Muhammad sọ fún wa wípé atiwalu nasi a'naqan yawm al-qiyama, bó bá di ijọ́ gbéde alikiyama, wọn ò ní àmì tí wọn tá a fi mọ̀ wọ́n. Àwọn olè wọn lámì tí wọn tá a fi mọ̀ wọ́n, àwọn òpùrọ́ wọn lámì tí wọn tá a fi mọ̀ wọ́n. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ní ó lámì tiẹ̀. Àwọn dàdá ní àmì tá a fi mọ̀ wọ́n níjọ́ gbéde alikiyama ni wípé ọrùn tí wọ́n ó gùn, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe sọ inú hadisi tí Imam Muslim gbà wá. Wípé ọrùn wọn yóò gùn níjọ́ gbéde alikiyama. Nítorí kíni? Àwọn àáfàá sọ wípé ntọ́fà tọrùn wọn ó fi gùn níjọ́ gbéde alikiyama ni wípé oòrùn lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn wọ́n ní bẹ ní 50 millions de kilomètres àbí nǹkan kan lóoru mú wa, ní gbogbo wa ń kígbe ooru mú, ẹni tí ń lo ventilateur, ẹni tí ń lo climatiseur, síbẹ̀ àgbádùn tó. Bó bá dijọ́ gbèdé alikiyama yóò wá mẹ́tò kan. Allahu Akbar. A sì ní jóná, nítorí tá a bá jóná, ta ni wọ́n fẹ́ dájọ́ fún? Kò sí pé a fẹ́ jóná kan mọ́. Yóò gbóná bíi yóò gbóná, yóò gbóná, yóò ta. Tó bá wá ń gbóná, gọ́ngọ́ yóò sọ ńjọ́ náà, akutu ó hu níjọ́ gbéde alikiyama. Ṣé mọ̀ pé tóoru bá mú èèyàn máa ń làágùn, àwọn èèyàn ó làágùn débi pé òógùn wọn yóò mú wọn títí débi etí, yóò bo etí wọn. Ẹni tọ́rùn ẹ̀ bá wá gùn ńkọ́? Ẹ̀rí pé ní subhanallah. Nítorí wọ́n ní bí ẹ̀ṣẹ̀ oníkálukú bá ṣe tó, bẹ́ẹ̀ lóògùn rẹ̀ yóò tó, lóògùn ẹ̀ ó ṣe mú dé. Dàdá ni ẹnìkan kì í wà kó má láṣìṣe tiẹ̀. Bí dàdá ní bá wá já láṣìṣe kan, tó bá lẹ́ṣẹ̀ kan, tó oògùn bá mú ọrùn ẹ̀ ló ti gùn yẹn, oògùn ò lè dé tì. Ẹ̀rí àwọn àáfàá mi sọ pé nítorí ẹ̀ lọ́lọ́run fẹ́ fi ṣe wọ́n ní owó rẹ̀ yẹn fún àwọn dàdá níjọ́ náà. Ìzá alijama nasu al-araqu yawm al-qiyama, nígbà tó oògùn bá ń bọ́ àwọn èèyàn jọ gbèdé alikiyama. Ọlọ́run ó tún ṣàpọ́nlé dàdá nì níjọ́ gbèdé alikiyama. Nítorí kíni? Yashhadu lahu kullu shay'in sami'a sawtahu. La ilaha illallah.
Gbogbo nǹkan tó jẹ́ ẹ̀dá tó ti gbọ́ ohùn dàdánì, gbogbo wọn ni wọ́n wà ń jọ gbéde àlìkìyàmà ni wọ́n ní Ọlọ́run o, èmi jẹ́rìí ẹ̀, mo máa ń gbóhùn ẹ̀ nínú mọ́ṣáláṣí ni mo ń pèrun lẹ́ẹ̀márùn-ún, àbí mo máa ń gbóhùn ẹ̀, mo máa ń pèrun. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la yasma'u mada sawtil mu'azzinu jinnun wala insi wala shay'in illa shahida lahu yawm al-qiyamah, rawahu al-Bukhari. Ó ní kò sí nǹkan kan nínú nǹkan abẹ̀mí, èèyàn ni, àlìjẹ̀nú ni, àbí nǹkan kan èyí tí ó gbọ́ ohùn dàdánì tí ń pèrun, bó bá dijọ́ gbèdé àlìkìyàmà, kíní yọ wà jẹ́rìí fún dàdánì ń pé dàdánì máa ń pe gbólóhùn ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, ìmọ̀ ń pèpè sójú ọ̀nà ìwọ Ọlọ́run níjọ́ gbèdé àlìkìyàmà. Ẹ rí pé àpọ́nlé ni níwájú Ọlọ́run. Àwa mùsùlùmí káka ìrun pípè káka kún o. Ibikíbi tá a bá wà, wọ́n ní ká máa pèrun ká tó máa kírun. Ó jẹ́ ìwọ nìkan oṣó ni, ẹ jẹ́ jàmáà ni, ẹ pèrun. Ìwọ nìkan oṣó, bó bá wà lóko lóko rẹ, ẹ gbìyànjú máa pèrun. Ká máa pèrun, ká máa gbóhùn sókè tó bá rọrùn bẹ́ẹ̀ ni o. Nítorí wọ́n wàá jẹ́ mẹ́háyà kó fẹ́ wá kírun kó wá bọ́ta, ó máa wá kígbe, wọ́n pè ẹ́ ní nǹkan míì o. Wọ́n ti rí pé bàbá ẹ ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tó bá rọrùn pé kó ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ gbé ohùn Ọlọ́run sókè. Nítorí àsìkò tá à ń pèrun, wọ́n máa ń ṣílẹ̀kùn oore kalẹ̀. Ẹ̀rí wọ́n ní ká máa ṣe tànáfùsù, alápàǹtètè, ìsìtìbáàkù, ká máa ṣe èmi ní ń pèrun rárá, ìwọ ló pèrun, èmi ní jẹ dàdá ní dàdá ní ní ẹja sí, ẹyẹ sara yín lóògùn nítorí ẹ fẹ́ jẹ lèmọ́mù. Dàdá ní ní ẹ máa jà sí. Àná Muhammad ló sọ bẹ́ẹ̀ inú hadith Imaamu Bukhari àti Muslim pé law ya'lamu nas ma fi nida wa saffil awwal thumma lam yajidu illa an yastahammu alayhi lastahammu alayhi. Ó ní bó bá jẹ́ pé àwọn èèyàn bá mà oore tí ń bẹ nínú ìrun pípé, ọlá tí ń bẹ nínú ìrun pípé àti ká tó sáfù àkọ́kọ́, wọn ò bá tira wọn nítorí ẹ̀ pé a fẹ́ yọ dàdá ní mọ́ṣáláṣí o, èmi ní jẹ dàdá ní, má jẹ́ nítorí pé sàrà àti ọmọ wa o, jẹ́ nítorí pé o fẹ́ máa pè òun, òun ló fi ń dáa jù, nítorí oore pọ̀ ń bẹ, oore tó wà nú ẹ̀ pọ̀. Ànábì ni tẹ́ bá mọ oore tí ń bẹ nú ẹ̀ ni, ẹ bá tira yín, àbẹ́ ẹ bá díje, ẹ pọ̀, ẹ fà, ẹ dù, ẹ dù dàdá ni, ẹ dù títí kí wọn ní ọ̀dà afẹ́ vote fún yín. Ẹnìkan ò vote ní mọ́ṣáláṣí kan rí kí wọ́n níta lẹ́ ń vote fún, kí wọ́n á ní dàdá nì, kò tí ì ṣẹlẹ̀ bí. Íńtánẹ́ẹ̀tì sì kọ́ wa nìyẹn, ká máa du dàdá nì débi pé ọ̀dà nísìnyí afẹ́ vote, orúkọ ẹni tó bá yọ òun la fi jẹ dàdá ni, ẹ jẹ́ kó máa jẹ́ bẹ́ẹ̀. Íńtánẹ́ẹ̀tì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nìyẹn, ká máa ṣalápá ń tètè nínú irun pípé. Sayyidina Umar radiyallahu anhu, halifa tó wá lẹ́yìn Abubakar Siddiq, Umar bin al-Khattab, ó ní law kuntu utiqul adhan ma'al khilafa la adhantu. Ó bá jẹ́ pé ẹ bá fún mi láṣẹ lẹ́yìn ìgbà tí mo ti jẹ àléfà, tí mo di àléfà gbogbo mùsùlùmí, tẹ́ ẹ bá gbà fún mi pé wá jẹ dàdá nì, ìmọ̀ pèrún. La ilaha illallah. Ẹ lọ pé lè mọ́mù kan, pé lè mọ́mù ẹ wá pèrún ní àrífín, wọ́n fàbùkù kàn mí. Wọ́n ní kó wá pèrún, ó ní wọ́n fàbùkù kàn òun.
Àṣé ìrun pípé ó tún lọ́lá ju ètò wà ń di ẹ lọ kọ́ ọ pèrun. Àlífà Umar ibn al-Khattab ló tọrọ bẹ́ẹ̀. Ó ní wọn ò ní gbà fóun ni, bí ó bá jẹ́ bẹ́ẹ̀ òun ọba gba ìrun pípé kóun máa pèrun. Kò burú kí ìmáàmù mọ́ṣáláṣí máa pèrun, wàláì kò burú, ọ̀dà pọ̀. Kódà àwọn àfáà ní bó bá tún gbé ka mọ̀ kò burú. Àmọ́ bá ń pèrun nísìn, wọn ní dàdá nìní, nítorí ẹni táwa rí lálábùkù jù, lẹ́ni ẹ̀tẹ́ jù, lẹ́ni tí ó jẹ́ nǹkan kan jù nínú mọ́ṣáláṣí, òun ni dàdá ni. Òun ló sì jẹ́ ẹni tó lóore jù nínú mọ́ṣáláṣí. Ntànàbì ní ká dùn nìyẹn. Umar ibn al-Khattab, Sayyid ibn Abi Waqqas, Ọlọ́run kó bá wa yọ́nú sí i. La an aqwa ala al-adhan ahabbu ilayya min an ahujja wa a'tamira wa ujahida. Ó ní bí wọ́n bá dáhùn dúró pé ìrun ló fẹ́ máa pè nínú mọ́ṣáláṣí, ó lóore fóun ju pé kóun máa lọ ṣe hajj, kóun lọ ṣe umra, kóun máa lọ jagun lọ lẹ́yìn ìgbà tóun ti ṣe hajj tọ̀rọ̀ yàn, kóun wá jókòó sí mọ́ṣáláṣí kó jẹ́ pé ìrun lòun ó máa pè, ó dọ́gba fóun, ó dáa fóun. Ẹ̀rí Abi Huraira, kọlọ́hún kó bá wa yọ́nú sí i, ó ní anabiwa Muhammad sallallahu alayhi wa sallam qala al-imamu dominun wal mu'adhdhinu mu'taminun allahumma rushudil a'imma waghfir lil mu'adhdhinin. Rawahu Abu Dawud wa Tirmizi, sahahahu jamu minal muhaqqiqin. Àwọn oní àdìsí wọ́n sọ pé àdìsí sahih ni. Anábì ní ìwọ ìmáàmù gbàpamọ́ lọ́gbà o, àmánà ló wà lọ́rùn ẹ o, tó rojọ́ ẹ̀ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n dàdá ni ẹni tá a fọkàn tán ni, a ti fọkàn tán wípé òun iṣẹ́ tiẹ̀ oore ni ọba ń di ẹ̀, àmọ́ ìwọ ìmáàmù ò tí ì mọ ibi títí ẹ fẹ́ já sí. Dàdá ni tí mọ ibi títí ẹ fẹ́ já sí. Ànábì wa ṣàdúà, ó ní Allahumma rushudil aima, Ọlọ́run o, àwọn ìmáàmù wa ni Ọlọ́run fọ̀nà mọ́ wọn o. Àbí èmi kọ́ mọ wí bẹ́ẹ̀ o, Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀, foríjì mi. Ọlọ́run fọ̀nà mọ́ àwọn ìmáàmù táwọn sọ́nà, waghfir lil mu'adhdhinin, àmọ́ àwọn dàdá ni forí ẹ̀ṣẹ̀ wọn, forí gbogbo ẹ̀ṣẹ̀ wọn, nítorí iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe, forí gbogbo ẹ̀ṣẹ̀ wọn fi jì wọ́n. Àní ìmáàmù òṣìṣẹ́ ńlá o, ó bá ṣe é sórí òdodo, òun ni ó fi mérí bọ́. Nítorí ọ̀nà àwọn sab'atu alladhina yuzilluhumullahu yawmal qiyamah tahta zillihi yawma la zilla illa zilli. Àwọn méje tí wọ́n fẹ́ gbá bẹ́ẹ̀ bòjì Ọlọ́run níjọ́ tí ò ní sí bòjì kan mọ́, bá a ṣe ní Ọlọ́run ó sọ oòrùn kalẹ̀, inú wọn ni ìmáàmù adilun, ìmáàmù tó ṣe déédéé, ìmáàmù tó ṣẹ̀tọ́ yóò wà láàrin wọn o, yóò sì mórí bọ́. Ìrun pípè dàdánì tí ń pèrun, ọlá tó pọ̀ ń bẹ fún un. Nínú àwọn ìdájọ́ ìrun pípè, súnà ni ọkùnrin ní ń pèrun, obìnrin yìí pèrun. Ṣàríà sọ fún wa wípé tá a bá wà lé, tá a rìnrìn àjò, ká pèrun, inú ṣàríà ló wà. Wasafar lil jamaa wal munfarid. Bá a bá rìnrìn àjò, jàmáà la jẹ́ ni, àwa nìkan oṣù la fẹ́ kírun nínú pápá, ẹ pèrun, ẹ pèrun kẹ́ ẹ tó kírun. Ẹni tó fẹ́ pèrun, asúná yakuna al-mu'azzin rafi'a sawti hasanahu. Ẹni tó fẹ́ pèrun ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ohùn rẹ̀, ohùn ẹ lọ òkè, ẹni tó ohùn ẹ hàn, òun ló gbọ́dọ̀ jẹ́ ẹni tó ẹ fẹ́ yàn ní dàdánì. Dàdánì ò gbọ́dọ̀ jó Olóhùn ọ̀pọ̀lọ́. Ohùn dàdánì ó gbọ́dọ̀ hàn, ó gbọ́dọ̀ dùn. Ẹ wo ẹni tó hùn ẹ dùn, ẹni tó hùn ẹ hàn dáadáa, òun ni kẹ́ ẹ fi jẹ dàdánì. Aminan, ẹni tá a lè fọkàn tán ni o. Aliman bil waqti, èyí tí ó mọ àsìkò oorun. Nínú àwọn nǹkan tí dàdánì gbọ́dọ̀ mọ̀ nìyẹn. Dàdánì gbọ́dọ̀ mọ àsìkò oorun. Wa an yu'azzina qa'iman, dàdánì kó pèrún ní dúró, mutatahhiran mustaqbil al-qibla, yóò ti ṣàlùwàlá, yóò sì dojú kọ gábàásì. Bó bá ń pe hayya ala salah, yóò máa yí sọ́tún, hayya ala falah, mustarsilan, kọ́mọ ohun náà kọ́mọ náà, hayya ala salah, ohun náà kó máa nà á, kó máa pè òun bí ẹni tí ń gbé kàmà. Kọ́lọ́hún ọba aláàánú kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́hún má ṣe yìí ní àsọmọ fún mi, kó sì má ṣe yìí lágbọ́mọ fẹ́yìn náà, kátàrà ẹ̀ka sóríire. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.